Bàbá kò sọ ṣáájú dáadé gbàgbà, bàálù sọ bàbá bọ̀ láfọmọ, àmútu ọ̀sẹ̀ ẹgbà yẹn, tàbí ẹgbà bọ̀ àmútu ahọ̀n, ahọ̀n mú ṣiṣẹ́ bu àlọ́ sọ̀rọ̀ nínú, òbí ó kẹsàn-án mọ́ kí ẹ má gbà, ètò bó tó bá àkàzí ìṣòlì bois de la forêt bí ẹyẹ sàn, àṣẹmú.
Ba hi ba si ma le agba.
Ima.
Ba ni nya sẹ o ba lọ o.
Ba lọ o. Ba lọ o. Aha.
Bonto.
Bonto ma. Ba ni nya sẹ o egbe ọ̀hẹ. Bọ̀ lẹ́fọ̀ de nye sa sẹ́kẹ̀mẹ̀ didi de nye sa. Eko acajou bois de la forêt ma. Nígbà ìfọ̀ nye sa ma. Eko mo lọ bá yé ìgbà. Mo lẹ eba gbà láti ẹbí mẹ́wàá tẹ bá yí kókò bí kẹ́yọ̀ fi kàn náà gbẹ́. Èdè bá nye sa kí náà gbẹ́ mà. Ẹnà ẹnà lè gbẹ́ mà kẹ̀. Sẹ́gẹ́ mú ẹ̀kẹ́ tí. Ẹlẹ́.
Aya kẹta. Aya kẹta.
Mẹ́búbú tẹ.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ nù.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ nù wa lè.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ o.
Àwọn bàbá.
Bàbá mọ́kànjá lọ.
Àwọn bàbá.
Bàbá mọ́kànjá lọ, mọ́tò bá wà
níwàsàn. Bótó bá ló lé bẹ̀bẹ̀bẹ̀ ní ẹ̀nà lè lè máa o. Àyè mú wo, àyè àtúwò àṣẹ gbagbagba nílẹ̀ tó ẹ̀nà sùnà ẹ̀kọ́. Yẹ́nà jẹ́ àná máa ẹ̀ sọ àjẹ́ àná máa ṣọmọ jẹ́ àná máa. Ṣọmọ jẹ́ àná máa pẹ́ ẹ̀ tí ẹ̀yẹ sà. Àkàṣe tó ní bois de la forêt. Kúnlẹ̀ kàbá wọn lẹ́gbọ̀n ẹ̀. Mo gbé àbẹ́yàwó láti ẹ̀rọ sálẹ̀ bò. Ṣé èmi ẹ̀kọ́ sọ bàbá mu tó fi wà nínú sọ. Ẹ̀ lè ẹ̀yẹ gbé kẹ́bà mú sẹ́bọ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ náà ṣe.
Ayé o.
Pẹ̀tẹ̀ ayé.
Àbẹ́dà.
Mẹ́búbú tẹ́, mẹ́búbú tẹ́ o.
Mexico bàtó. Sọ̀gbà ọmọ nù mẹ́rin ló balẹ̀ ọ̀.
Àwọn.
Bàkẹ́ nà kó bẹ́ẹ̀.
Bàkẹ́ ti nà kó bẹ́ẹ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní o. Bèbí ọ̀nà kó bá tẹ yẹ kí mọ́ mẹ́lẹ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ náà dé sálẹ̀ sẹ́pọ̀ o. Ìṣèbíà o. Bótó bá àyè mú wọ o. Àyè mú wọ pápá yẹn. Mo mẹ́ àyè mú wọ pápá wípé àtúnṣe.
C'est le troisième garçon de la famille.
Obe abe ame nasi nasi o. Ene oge ìwé ma ìṣèbíà o. Àti sálẹ̀ fún pa o. Bẹ́ẹ̀ mo lè sàpọ̀ fẹ́rẹ́ à. Kẹ́ mọ fi sọ́ba ọmọ lò mọ́ o. Balẹ̀ àbò òun wọ̀n bá bọ̀. Bá bọ̀, bá bọ̀, bá bọ̀ tó bá ìfú lọ. Bá bọ̀ kẹ́ ẹ́ dé bá lọ. Bá bọ̀ kẹ́ ẹ́ dé pẹ̀sọ̀ bá. Bá bọ̀ kẹ́ ẹ́ dé lògbó bá. Èlò yẹn bá bọ̀. Tẹ́mẹ̀ tẹ́ sọ̀gbà ma. Sọ̀gbà ma ní ma sẹ́ bá bọ̀. Ní gbẹ́ mọ fi sọ̀rọ̀.
Báyìí abiyamọ bàbá yìí sí náà.
Bàbá abiyamọ bàbá yìí sí náà.
Ẹ̀yin àkùjẹ ló máa ń nà bọ̀ lágara. Náà nà mà.
Mo wá nà mà.
Nà kú mà.
A ní yíya. A ní yíya.
Nà mà. Bá bọ̀ ahọ̀n bá bà tí mo bá gbanú bà hàn o. Mo gbà lọ o. Mo nà sè. Àní àmà ń mọ̀ wẹ̀yà ọ̀. Ọ̀gá dé jọ lọ fẹ́. Mo bẹ́yà, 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 bẹ́yà. Ẹ̀gbà ọ̀nà náà. Bàbá bí mà. Ẹ̀ mà sí ìwé bí àmọ́. Bẹ́ẹ̀ mà sí máa lábàá tó ní máa nìyẹn o. Mo bẹ́yà, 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 bẹ́yà. Náà mọ̀ sọ lọ fẹ́ bẹ́ẹ̀ yìí lẹ́mẹ̀ẹ́ tí a tọ̀ fìyà náà. Mo di sèké nú, nú, nú. Sọ̀gbà bá bàṣà bóyá máa fẹ́ bà sọ̀rọ̀. Sọ̀gbà sọ̀rọ̀ o, ayé kẹ́dà. Àgẹ́dà.
Sọ̀gbà, sọ̀gbà.
Bẹ́yà, bẹ́yà, dé mẹ́.
Sọ̀gbà má bá fọ̀ o.
Àgẹ́dà ló mi kí wọ́n bá lé omi ẹ̀sẹ̀.
Awo.
Ayé, àṣẹ ìkàjẹ́ yóò bá lómi bá pa àwọn mi.
Awo.
Àti máa bọ̀ sọ́ọ̀bù. Àti máa bọ̀
sọ́ọ̀bù. Tẹ̀tẹ̀ o.
Una sinasi, una sinasi. Una sinasi.
Kí lè lè sọnù sí?